Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà bá wa sọ. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìlera òun ni ọrọ̀, bá ṣe máa ń sọ, àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. A dẹ̀ tún máa ń sọ pé àpọ̀jù àwọn èso kan tí kò dáa jù fara gbogbo ẹni, dókítà wa yànnà fún wa lọ́kọ̀ọ̀kan èjèèjì. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní ìyẹn abala lágbo àwọn òṣèré, ibi tí a ti máa ń gba àwọn òṣèré ní àlejò. Ẹ ta wá ní ẹni tá tẹ́ gbé wá ní èní tí wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Àwọn náà ni arábìnrin Evangelist Fatusin Bọ́lá, aka Bọ́lá Praise, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Jẹ́ káwọn náà ṣàfihàn ara wọn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ kú ojúmọ́.
Ẹ ṣé máa, ẹ káàárọ̀.
Àjíire bí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi tí ẹ faramọ́ ìmúra yín yìí torí èmi mọ̀ bóyá ọmọbìnrin yìí máa sọ bọ̀, èmi á sọ ń tèmi. Mo rí i pé gbogbo ẹ lọ ní wẹ́lẹ́nsẹ́ wẹ́lẹ́nsẹ́.
Ìwọ náà ló lẹ́tọ̀ọ́ àti sọ torí ọkùnrin ni ọ́.
Ojú dáadáa mo fi rí wọn.
Ọkùnrin máa ń rí aṣọ obìnrin dáadáa.
Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí orí ètò wa. Ẹ ká tẹ̀ ọtí bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ, ká bẹ̀rẹ̀ lórí bí ẹ ti ṣe bẹ̀rẹ̀ orin. Bọ́lá Praise tí àwọn èèyàn ń pè yín, báwo ni orúkọ yìí ṣe jẹyọ?
Bọ́lá Praise yẹn, Bọ́lá orúkọ mi ni. Ṣùgbọ́n mo fẹ́ràn láti máa yin Ọlọ́run. So kì í ṣe pé bóyá mo dédé ń jẹ́ Bọ́lá Praise, but láti inú ìmísí ni mo ti gba orúkọ yẹn pé ókè o, Bọ́lá o, oníyìn làwa sọ di Bọ́lá Praise.
Ìgbà tí ẹ̀ ń kọrin ní ìmísí yẹn wá pé kẹ́ máa jẹ́ Bọ́lá Praise.
Bọ́lá Praise.
Kó tó di pé àwọn èèyàn tẹ̀ mọ́ yín lára.
Táwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní pè mí ní Bọ́lá Praise.
Àti ẹ̀ tó ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin? Ṣé láti kékeré ni ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin ni, àbí ìgbà tí ẹ dàgbà ni ẹ wí pé ó yẹ kẹ́ máa kọrin?
Láti kékeré a bí mi sínú orin, nítorí pé àtìgbà tí mo ti wà ní ọmọ ọdún 11 ni mo ti join choir. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ yẹn ò búyọ, ṣẹ́ mọ̀ téèyàn bá lọ church wá kàn kọrin bóyá òun gbé lẹ́yìn ni àbí. Ṣùgbọ́n nígbà tí ó di 2018, iṣẹ́ ìránṣẹ́ yẹn wá ń dàgbà sí, ó ń dàgbà sí. Mo kúrò ní choir, mo lọ sí abẹ́ èèyàn kan tí mo ti kọ́ iṣẹ́ orin. Láti bẹ̀ lọ, mo dá dúró ní 2018.
Ẹ sọ̀rọ̀ kan síwájú kó tó di pé mẹ́nu bà bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yín. Ẹ sọ pé wọ́n bí yín sí inú orin ni. Ṣé ìyẹn ni pé bóyá mọ́mì tó bí yín tàbí bàbá yín wọ́n ń kọrin tẹ́lẹ̀?
Dádì mi ló ń kọrin, wọ́n tún jẹ́ olùṣọ́ àgùntàn.
Ẹ̀yin náà wá ní ẹ mú orin náà, ẹ mú pọ̀n.
Ṣé mọ̀ tí bàbá bá ń ṣiṣẹ́ kan, ó gbọ́dọ̀ máa fojú ọmọ sí díẹ̀ díẹ̀ díẹ̀. Nínú gbogbo ọmọ tí ìyá mi bí, èmi nìkan mo kọrin nínú wọn. Gbogbo àwọn tó kù ti drop out. Ṣùgbọ́n nínú orin. Ṣùgbọ́n nítorí wípé ẹni tí a pè òun ni àyàn tí Ọlọ́run dẹ̀ fún ní oore ọ̀fẹ́. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, òun ló jẹ́ kí n lè máa tẹ̀síwájú títí di àsìkò tí mo wà yìí.
Ọlọ́run á dẹ̀ máa bá mi wà pẹ̀lú yín. Ṣùgbọ́n fáwọn olólùfẹ́ yín tí wọ́n ti ń wò yín nílé, ọ̀pọ̀lọpọ̀ gan tí ẹ mọ ọmọ ìlú tẹ̀ ń ṣe. Ọmọ bíbí ìlú bo ni yín?
Ọmọ bíbí ìlú Ìdànrè ni mí.
Ìdànrè.
Ní ìpínlẹ̀ Oǹdó.
Nípínlẹ̀ Oǹdó.
Tá bá wá tiẹ̀ sọ wípé ká wo bí ẹ ṣe bẹ̀rẹ̀, yóò ṣà ní àwọn iléèwé kan tí ẹ lọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti àkókò yìí. Àwọn iléèwé wo ni ẹ lọ?
Mo lọ sí primary school mi, mo lọ ní Ìjẹ̀bú Igbó, St. Matthew Anglican School. Secondary school mi, mo lọ ní Girls Grammar School, Ìjẹ̀bú Igbó. Láti ibẹ̀, mo lọ sí College of Education, Adéyẹmí College of Education nílùú Oǹdó ní bíbáyé.
Ẹ̀kọ́ wo ni ẹ kọ́ ní iléèwé gíga?
Economics Maths.
Kò tiẹ̀ lọ pẹ̀lú orin tẹ̀ ń kọ gan.
Nígbà tí ẹ dárúkọ àwọn ibi tẹ́ ti lọ kàwé, mo rí i pé ẹ fi bẹ́ẹ̀ dúró nílé rárá. Ìjẹ́ ẹ tiẹ̀ ní oúnjẹ kan tí ẹ fẹ́ràn tó jẹ́ oúnjẹ ìlú yín?
Ah, ṣé mo pé mo ti do nílùú méjì báyìí?
Nǹkan tí mo wò náà nìyẹn tó jẹ́ kí n béèrè.
Méjì gan lọ.
Ṣé rí ní ti ìlú Ìjẹ̀bú Igbó, mo fẹ́ràn ìkọ́kọrẹ́ àti ẹ̀bà tó tutù.
oúnjẹ wọn bẹ́ẹ̀
Ní ìlú Oǹdó ń bí báyìí, Mo fẹ́ràn iyán àti ọbẹ̀ ilá.
Oǹdó Ẹ̀gìn.
Iyán ni wà lè mọ́ tutù, ó lè jẹ́
Ẹ o, gbígbóná.
Ní Ìdànrè wa ńkọ́?
Wá ní Ìdànrè. Ah, lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń jẹ ajá kí wọ́n bá mi fi ṣe ọbẹ̀ ilá àti ẹ̀fọ́. Kán dà papọ̀ kí wọ́n á fi jẹ iyán, mo máa like yẹn gan.
Àwọn oúnjẹ
Ṣùgbọ́n yẹn ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni máa rí ń jẹ, bóyá tí n bá lọ́dọ̀ grandma mi.
Ni máa ń rí jẹ.
Ǹjẹ́ ẹ tẹ̀ lè ṣe gbogbo àwọn oúnjẹ tí ẹ ti mẹ́nu bà yìí?
Ah, mo lè ṣe o.
Àìmọ̀ sí èbó nígbà tí wọ́n ń sọ ọkùnrin. Ẹ̀yin ọkùnrin lẹ̀ ń lè ṣe.
Irọ́ ọkọ. Irọ́, àwọn oúnjẹ kan ń bẹ táwọn obìnrin á sọ pé bóyá ó le jù fáwọn obìnrin, gígùn nísìnyí, kò ṣe gbogbo obìnrin ló lè gúnyán.
Kò sí, kò sóbìnrin tó jẹ kankan lé fún.
Ṣé mọ̀ pé gbogbo oúnjẹ téèyàn bá ti like, o gbọ́dọ̀ mọ bó ṣe máa sè é, because anytime tó bá ti fẹ́ àti jẹ, kò ní difficult fún yàn àti rí.
Kò ní níyàn lá Bẹ́ẹ̀ ni láti lè ṣe.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, èmi ò gbà á lọ́dọ̀ tèmi, torí èmi mo fẹ́ràn kí n máa jẹ iyán, ṣùgbọ́n mi lè gún.
Bóyá ká sáré practicalize ẹ̀.
Torí pé ó tiẹ̀ jọ ọkùnrin ní sẹ́rí, àwọn ọkùnrin wọn lè ṣe gbogbo wàhálà.
Ó dáa, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ ká yà lọ sí ibòmíì nípa ọ̀rọ̀ orin tí ẹ̀ ń kọ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín á fẹ́ mọ̀ púpọ̀ nípa yín. Ní títẹ̀síwájú nínú iṣẹ́ orin yín, á tiẹ̀ ti tó bí ìlú mélòó tẹ́ ti dé tí ẹ ti kọrin?
Ah, mo ti lọ sí ìlú Èkó lọ kọrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mo lọ Redeem, mo lọ Winner, mo lọ CAC, mo lọ sí ìlú Abẹ́òkúta láti lọ kọrin. Mo ṣe show méjì ní ìlú Abẹ́òkúta. Then àwọn churches ibẹ̀ náà, mo máa ń kọrin bíbẹ̀. Mo ti lọ kọrin ní Godram náà, ìlú Àkúrẹ́, mo máa ń lọ dáadáa. Ìlú Oǹdó ń bí, ìlú Ìbàdàn mo lọ lẹ́ẹ̀mejì.
Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín. Ẹ jẹ́ kí wọ́n á béèrè yìí tó ṣe kókó. Ǹjẹ́ ẹ ti marry?
Ah, mo ti lọ́kọ o. I'm married.
Pé wọ́n ń somi dán.
I'm blessed with kids.
Ah, wọ́n tún lọ́mọ. Béèyàn bá sì rí yín ta báyìí, kódà.
A tún rò pé ọmọge.
Bóyá lẹ́yìn ètò.
Ilé ti kún.
Irọ́, irọ́, irọ́ kan tiẹ̀ ni o, kò sí irọ́ kan tiẹ̀.
Ilé ti kún.
Àmọ̀ra wa àmọ́ báyìí wọ́n ní ilé ti kún.
Ó dà, Ṣe rí nǹkan tó jẹ́ kí n béèrè ìbéèrè yìí ni pé àwọn adójúkọ kan wà tó máa ń kọjú sí àwọn olórin, pàápàá jùlọ olórin obìnrin.
Bẹ́ẹ̀ni.
Bóyá tí ẹ bá lọ kọrin níbì kan, bóyá tí ẹ ti bá pàdé rí, bóyá láìmọye ìgbà tàbí ẹ̀ẹ̀kan tàbí ẹ bá pàdé rí rárá. Mo á fẹ́ jẹ́ kí ẹ jẹ́ kí á mọ̀ nísìn. Àwọn ìgbà míì wà tẹ́ máa lọ kọrin, ẹlòmíì máa ní pé òun nífẹ̀ẹ́ sí láti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, wípé tàbí láti mọ̀ yín délédélé. Gẹ́gẹ́ bí olórin, ẹ máa wí pé tẹ́ bá fún ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, kò sí nǹkan tó burú ńbẹ̀ pé àwọn olólùfẹ́ orin yín ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá padà pè yín ní orí aago, ọ̀rọ̀ á padà bẹ́yìn yọ tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n á máa sọ, kò ní papọ̀ mọ́ nǹkan tí ó yẹ kí wọ́n máa sọ. Ojú wo ni ẹ fi ń wò bí kí wọ́n máa sọ pé ṣé àwọn lè wà pẹ̀lú yín, àwọn nǹkan kan bẹ́yẹn? Ṣé tí ẹ ti nírú àwọn àdójúkọ bẹ́yẹn rí?
Ah, ó pọ̀, ṣùgbọ́n ẹni tó bá mọ ibi tó ń lọ, òun ló máa mọ nǹkan tó yẹ kó ṣe ní àsìkò tí ó tọ́. Ìkan tẹ̀ ṣẹlẹ̀ ní just of recent, lọ́sẹ̀ tó kọjá. Mo travel lọ sí Èkó. Tí má dẹ̀ ti ń lọ bẹ́ẹ̀, mo máa ń like máa play, so mo máa ń play orin tí mo
Tẹ́ ti kọ.
gbé jáde. Bó ṣe bojú wẹ̀yìn báyìí, ah, ó ní fọ́tò yìí, ó dẹ̀ jọ ti yín o. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ah, ṣé church bo lẹ́ ń lọ? Mo ní Kérúbù, Kérúbù mò ń lọ. Ah, òun náà Kérúbù dẹ̀ lòun o. Ẹ jọ̀ọ́, orin yín yẹn, ṣe lè send ẹ̀ sí mi? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo fẹ́ kó go viral ni. Ó dáa, ẹ ṣí ẹ, mo send ẹ̀ sí wọn. Ah, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi so that táwa náà bá ní program ní church, màá lè máa kọ́ yín. Ah, ó dáa, mo fún wọn ní nọ́mbà. Nọ́mbà dẹ́kọ̀, àjọ dẹ́kọ̀, àsọ̀kalẹ̀, kò ju 5 minutes, gbọ́n gángan gángan, hello, ẹ pẹ̀lẹ́ mọ́, yes sir. Ọ̀sán, gbọ́n gángan gángan, hello. Ah, mo wá wò pé
Bí àwọn fẹ́ béèrè pé ṣé ẹ ti jẹun tọ̀sán ni.
Mo wá wò pé eléyìí ó dẹ̀ pé ó ti fẹ́ máa pọ̀ ju o. Ó di lálẹ́, gbọ́n gángan gángan. Mo ní kí n kí yín ni o, ẹ kú iṣẹ́ yìí ni o. Ìjọ́ wo lẹ máa padà sóńdò? Weekend. Èmi náà máa wà lóńdó ní weekend. Báwo la ṣe lè ríra? Ah, mo ní ṣé ẹ ní program ni? Ṣe bẹ́ẹ̀ kò lẹ ti ń lọ sí church?
Àbí?
No, a fẹ́ ṣe party ni. Kò dáńgbà yẹn. Church ló máa ń invite mi sí o. Anything tó bá ti lè jẹ́ titọ́ lọ́hùn òní kẹ́ pè mí fún party, èmi ò kí ń Mi kí ń lọ.
lọ.
Ṣé mo wá ń wò pé but mi ní ìdá tí kanra mọ́ because ó lè
Bẹ́ẹ̀ ni.
Ó ti wà nínú ìbéèrè tí mo fẹ́ béèrè pé báwo ni ẹ ṣe ń ṣe àárín yẹn sí tí kò ní fi mú jà dání.
dọ̀la. Rárá. Ó lè di ọ̀la kó pè mí sí church yẹn, èèyàn dẹ̀ mọ́ bí tí ògo ẹ̀ ti máa búyọ. But the only thing ni pé kéèyàn mọ nǹkan tó ń ṣe àti gbàgbọ́ tó gbé dání. So tó bá ti mọ gbàgbọ́ tó ń gbé dání, you will not go astray. Gbọ̀gbà téèyàn bá ti mọ gbàgbọ́ tó gbé dání, tó kàn ń ṣe bákan, eléyìí pé ẹ ò fún mi nọ́mbà ẹ, o ti gbà á, Wá bá mi níbí báyìí, ó ti lọ.
Lọ.
Fún mi nọ́mbà. Ìgbà tó bá máa fi gba ìpè lọ́wọ́ ẹ̀, o ò ní mọ̀. The Lord will help us in Jesus'
Ẹ bá mi, ẹ bá mi.
Amen. Ẹ sọ síwájú lára àwọn ìbéèrè tí mo béèrè pé tí ẹ ti lọ́kọ, tẹ́ni ẹ ti ní ọkọ. Ojú wo ni ọkọ yín fi gba orin yìí gan sí?
Ah, olùrànlọ́wọ́ ńlá ni o. Torí ìgbà míì tí mo bá fẹ́ lọ fún ministration, wọ́n á gbé mi lọ ńgbà míì. Tó bá jẹ́ ibi tí mi lè dá lọ, tó yẹ pé bóyá bí alẹ́ ti lẹ́ àbí ìṣọ́ òru àti padà sílé, a máa jọ ń lọ ńgbà míì. Ìgbà míì dẹ̀ ní tán bá lè lọ, wọ́n á dúró táwọn ọmọ ńlé. Even so many times, mo lè lọ 3 days, mo lè lọ 2 days, wọ́n á dúró táwọn ọmọ.
Torí mo fẹ́ béèrè gan-an.
Torí ìbéèrè tó wà lọ́kàn ẹ ló wà lọ́kàn mi pé báwo ni ẹ ṣe ń ṣe ti àwọn ọmọ.
Wọ́n sọ nǹkan tó wà lọ́kàn mi, ó sì máa wo nǹkan tó wà lọ́kàn Àti
Mo ń rí mo ń rí di èrò ọkàn rẹ ni pé báwo lẹ ṣe ń ṣe ti àwọn ọmọ sí.
Torí nígbà tí ẹ ti lọ́mọ, ọkọ ń bẹ ńlé, ẹ fẹ́ lọ kọrin sìn, yóò tó ọjọ́ bíi 3 sí 2 tẹ́ lò, bó lẹ ṣe ń ṣe tí kò sì dí kan lọ́wọ́?
Kò kúkú díra wọn lọ́wọ́, torí pé àwọn fún ara wọn náà is a Christian like me, and tán dẹ̀ mọ what it takes. But the only thing ni pé èmi náà kì í fi ayọ̀ fọ́. Tí n bá ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán, I will go back. Àsìkò tí n bá dẹ̀ ti ní ministration, mi ì ní parọ́ pé mò ń lọ bí báyìí, mo fẹ́ lọ minister bí báyìí, tó máa di pé à ó ti pọ̀ jù. Àwọn ministration kan dẹ̀ wà tó jẹ́ wípé tí n bá rí pé ok, eléyìí bóyá mo lọ ní ẹ̀ẹ̀mẹ́ta, mo ti lọ lẹ́ẹ̀mejì, tí mo rí pé ó máa affect ilé, màá ṣàlàyé fún wọn pé ẹ bá mi sún program yẹn sí ìgbà báyìí, Màá tún wá ń gbà báyìí.
ìgbà báyìí.
So bá ṣe ń shuffle ẹ̀ sí ara
Tẹ́ fi lè fara mọ́ ilé díẹ̀.
Àsìkò tí ẹ bá tiẹ̀ wá faramọ́lé yẹn, tí ẹ lọ sí ministration, tẹ lọ síbi kankan, àwọn nǹkan wo ni ẹ tiẹ̀ fẹ́ràn kẹ́ máa ṣe?
Àsìkò tí n bá wà nílé, tí mi lọ sí anywhere, ìgbà míì táwọn ò bá sí nílé, tèmi bá wà nílé, I will play with the kids. Màá ṣe àwọn necessary things tó yẹ kí n ṣe, tó yẹ pé kò ní fi àlàfo lẹ̀ tí mi bá tiẹ̀ sí nílé. Ìgbà míì mo lè jókòó kí n máa play orin, màá gbà mí sí láti bẹ̀. Ìgbà míì mo kàn lè wò pé okay, online, jẹ́ fúnra mi ṣe small show video tí mo lè post online, and I will do it. I have small place tí máa ń lò tó yẹ pé tí mo bá ti decorate ẹ̀, you won't know that I'm at home. Màá dẹ̀ sáré ṣe, I will post it.
Ẹ sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ilé ìjọsìn nìkan ni ẹ ti máa ń kọrin. Ìyẹn ni pé tí wọ́n bá pè yín sí òde ìyàwó àbí ìnáwó kan, ẹ̀ ń lọ síbi bẹ̀?
Ah, mo máa ṣé kí n lọ play bẹ́ẹ̀ ni àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, mo máa ń lọ dáadáa.
Ẹ torí ngbà tí ẹni ń pè yín lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ṣe ń sọ lọ, mò ń fọkàn bá yín lọ, tó ní àwọn ní ìnáwó tẹ́ sọ pé à
Ẹ wọ́n náà ní party, party tá máa lọ jẹun, tá máa hook up, tá máa ìyẹn ló mean.
irú party ni.
Ah,
Ìyẹn ni pé kò ń ṣe ilé ìjọsìn nìkan ni ẹ ti máa ń kọrin.
Rárá, kì í ṣe ilé ìjọsìn nìkan ni mo ti máa ń kọrin.
Yàtọ̀ sí ilé ìjọsìn, àwọn bolẹ̀ tó ti máa ń kọrin?
Tí wọ́n bá ní birthday, a máa ṣe birthday surprise, then burial, housewarming. Tó bá tí nǹkan ayọ̀ bá ti ń ṣe, tán ti ń lùlù, tán ti ń lago, tán ti ń jó, ibẹ̀ la máa
Ibi tí nǹkan ayọ̀ bá ṣáà ti wà. Òun ni. Ẹ ní àwọn ọmọ ìsọmọgbè tẹ̀ mọ́ Tẹ̀ mọ́ ń kó lọ.
Àwọn elégbè lẹ́yìn.
Mo ní band.
Bó gan ni ẹ ṣe rí band yín? Sí àwọn ọmọ ilé ìjọsìn yín ni àbí àwọn àbúrò yín bẹ lára wọn, àbí bó gan lẹ ṣe pàdé ara yín?
Kò tiẹ̀ wá sí family mi kankan nínú band tó jẹ́ band member mi. Then kò sọ́mọ ìjọ mi kankan tó jẹ́ band member mi. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀, ó kàn bá mi gather wọn together. Èèyàn kan wà láàrin wọn báyìí tó jẹ́ pé online ló ti pè mí. Ìgbà tó ráwọn orin tí mo send tó ṣe, à, ó máa ń lu gángan o, òun dẹ̀ máa ń lu drum set o, wípé òun wish àti join mi o, kíní kan. Ah, mo ní okay, jẹ́ ká ríra. Àdé ó wá, a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀ and we begin. So tá a bá ní rehearsal, ó máa wá. Then àwọn ọmọ Adéyẹmí méjì kan wà níbẹ̀. Ọmọ wọn CAC kan náà join, ó join mi. So later lọmọ church mi kan náà join. Ìgbà tó rí bí a ṣe ń proceed, bọ́lọ́run ṣe gather wa together nìyẹn.
Gbogbo ẹ̀ ṣe ń lọ. Tẹ́ fi di ẹyọ kan.
We are doing fine.
Ẹ mo wá ní ìbéèrè lórí ọ̀rọ̀ tẹ́ sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká dókè lọ́nkà lọ rí mọ̀mí. Tá a bá padà dé, màá sì béèrè. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà. Tó bá rí bẹ́ẹ̀, má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká sáré lọ mọ̀ mi.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, abala tó gbẹ̀yìn ètò yẹn, abala lágbo àwọn òṣèré, òun náà lè wà níbi tá a ti máa ń gbàlejò àwọn olórin lọ́lọ́kan ìjọ̀kan. Táwa ní àlejò wa lẹ́ni, àwọn náà ni arábìnrin Evangelist Fatusi Bọ́lá, aka Bọ́lá Praise. Olórin ẹ̀mí ni wọ́n, wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa láti àárọ̀. Ìgbà tí ẹ ń sọ lọ lẹ́ẹ̀kan pé bẹ́ ṣe kó àwọn ọmọ àsọmọgbé yín jọ, ìjẹ́ tí bẹ́ẹ̀ tí ẹ ṣe ń ṣàwọn jọ yìí, ṣé tí ẹ kọ́kọ́ fi tọ Ọlọ́run pé ẹni yìí Ọlọ́run, ṣé ìrìn àjò èmi àti ẹ̀ ó máa wọ́pọ̀ àbí á padà ní bó ṣe máa jẹ́, àbí ẹ kàn yàn wọ́n pé quality ẹ̀ ó dáa, ó mọ̀ lúlù, ó mọ̀ orin kọ, máa bọ̀, máa bọ̀, ìwọ mọ̀ orin kọ, mọ̀ lúlù, máa bọ̀ wá kọrin fún mi.
Torí pé ọkùnrin lélẹ̀ àbí obìnrin lélẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe nìyẹn?
Rárá o, kì í ṣe pé a kàn bí mo ṣe kó wọn jọ yẹn, a lè bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní jọ ṣiṣẹ́ papọ̀, a gba àwẹ̀ àti àdúrà. A dẹ̀ pé àwọn olùṣọ́ àgùntàn. Nínú ìrìn àjò yẹn, àwọn méjìlá drop out tó fi kù èèyàn márùn-ún. Even kì í ṣe pa drop out ẹ̀ gan, bá ṣe ń gbàdúrà yẹn, ibi tí ìrìn àjò àdúrà dé lára wọn, they cannot be able to proceed.
Láti tẹ̀síwájú.
So ó dẹ̀ di hello, à ń pè yín, ẹ wà, a ní rehearsal, a ní later ni Ọlọ́run sọ wípé they are not part of us. They, even tán bá pẹ̀lú bíi pé kákan wà stagnant ni, and nobody want to remain the same.
Bẹ́ẹ̀ni, kó wà lójú kan.
So tó fi kù àwa márùn-ún, àwa márùn-ún yẹn la dẹ̀ ń tẹ̀síwájú kó tó di wípé Ọlọ́run yàn kó èèyàn méjì náà pẹ̀lú wa tá fi jẹ́ méje.
Torí kí àkókò àtòkọ ànípa pamọ́ra, ó tún ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Á ti tó àwo orin mélòó tẹ́ ti ṣe?
Márùn-ún.
Márùn-ún.
Ah.
Ṣé láti 2018 tí ó ti di pé ẹ dáwà fúnra yín lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe ni, àbí ẹ kàn ṣe ń ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé ní kò pẹ́ kò pẹ́?
Láti 2018 tí mo ti dá wà yẹn ni mo ti dá ṣe.
Ìjẹ́ tiẹ̀ ní amóhùnmáwòrán orin kankan yẹn tó jẹ́ fídíò?
Gbogbo orin yẹn fídíò náà ni.
Fídíò lẹ ṣe wọ́n.
Tí ẹ ti ní.
Fídíò la ṣe wọ́n. Wọ́n wà ní audio tẹ́lẹ̀, méjì wà ní audio, so àti wá change ẹ̀ sí fídíò.
Ẹ wá ṣe sí Kí gan ni àwọn orúkọ
Àkọlé orin náà.
Alákọ̀ọ́kọ́, mo ṣe orin ọpẹ́, ijó ọpẹ́.
Ijó ọpẹ́.
Ẹlẹ́kejì, Ready to Meet Him. Ẹlẹ́kẹta, Ẹ̀mí Mímọ́. Ẹlẹ́kẹrin, Agogo Ayọ̀. Ẹlẹ́karùn-ún, Jésù ń Bọ̀. Ẹlẹ́karùn-ún. So ijó ọpẹ́ yẹn full album, Ready to Meet Him full album, Agogo Ayọ̀ full album, Ijó Ọpẹ́ track, Ẹ̀mí Mímọ́ track.
Báwo ni wàá ṣe ń ṣe àwọn tí wọ́n bá ń ṣe beat jáde tí ẹ fi ń kọrin? Ṣé ẹ máa lọ rà á ni, àbí ó ti ní ẹni tí ẹ máa lọ bá tó pé tẹ́ni yìí bá ti pè yín pé beat ti wà ńlẹ̀ o, arábìnrin Bọ́lá Praise o, ẹ wá yẹ̀ wò, ẹ máa lọ bá ẹ máa lọ kọrin sí i?
Rárá o. Tí n bá ti lè orin, màá kó àwọn instrumentalist wá tó máa play sí títí tó máa fi dé taste tí mo fẹ́.
Tí ó fi tẹ́ yín lọ́rùn.
Besides, mo ní producer. So òun ló máa jókòó tì í. Tó bá ti fi beat sí, òun ò fẹ́ yẹn. Tó bá ti fi beat sí, òun ò fẹ́ yẹn. So kò sí beat tí wọ́n ti wà tó ti wà ńlẹ̀ tàbí another person's beat tí mo lọ kọrin sí.
Ǹjẹ́
Ready made.
Ní lẹ́yìn mọ́ ń ṣe fúnra yín.
Ǹjẹ́ ẹ tiẹ̀ wá ti ní àdójúkọ kan pẹ̀lú àwọn marketers rí?
Ah, ó pọ̀ o. Mo ti rí marketer tó gbówó mi lọ.
Ah.
Mo ti rí marketer míì tó sọ wípé ok, kí n taṣẹ́ yẹn fóun, pé kí n tà á, so I will forget about it, wọ́n á kàn fún mi lówó. Mo ti rí marketer tó sọ wípé kí n mú three parts wá, òun á fún mi ní, òun á fi eléyìí tó kù sí. Mo ti rí marketer kẹ̀ tó sọ wípé ah, kí n wá fara ṣe, òun á máa ṣe lọ́fẹ̀ẹ́. So oríṣiríṣi ìdojúkọ ló wà ní òun ló jẹ́ kó dàbí ẹni pé ìrìn àjò yẹn, ẹ mọ̀ pé èèyàn tó bá ti lè ṣe nǹkan tí ayé ń ṣe,
Bẹ́ẹ̀ ni, yóò fẹ́ nira díẹ̀.
A fẹ́ nira díẹ̀. But with God, by His grace, we are moving.
Ó yá, ẹ jẹ́ kí n bùn yín ní ìṣẹ́jú 2 péré.
Ìyẹn ni pé
Orin tí ẹ bá mọ̀ pé fẹ́ràn jù nínú orin yín, mo fẹ́ kẹ́ kọ́ kí àwọn ará ilé kan gbóhùn yín.
Máa kọ Ẹ̀mí Mímọ́ yẹn nítorí without the Spirit of God, there's nothing one can do.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí Mímọ́ ló lè sọ ní dàláyé. Ẹ̀mí Mímọ́ ló lè róní lágbára. Láìsí Ẹ̀mí Mímọ́, òfo lènìyàn. Ẹ̀mí Mímọ́ wọnú ayé mi. Agbára kan tí wọ́n ní lọ́jọ́ Pẹ́ńtíkọ́stì, agbára yìí kan náà la bẹ̀bẹ̀ fún. Agbára kan tí wọ́n ní lọ́jọ́ Pẹ́ńtíkọ́stì, agbára yìí kan náà la bẹ̀bẹ̀ fún. Ẹ̀mí Mímọ́ o, ẹ̀mí olùtùnú ni, wọnú ọkàn mi wá.
Agbára Ẹ̀mí Mímọ́ á wọnú ọkàn gbogbo wa.
Kódà Ẹ̀mí Mímọ́ gan ti sọ̀kalẹ̀ síbi tá a wà yìí.
Bẹ́ẹ̀ni, orin Ẹ̀mí Mímọ́ yìí, kí gan ni ó jẹ́ bí tó fún yín ní ìmísí tí ẹ fi kọrin yìí jáde?
Ohun tó fún mi ní ìmísí láti kọrin Ẹ̀mí Mímọ́ yìí ni wípé nígbà tí mo wo gbogbo ayé, pàápàá nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa báyìí, kò sí nǹkan téèyàn lè ṣe, ó sú everybody. You don't know where to go, you don't know where to do, ẹ mọ ibi tẹ́ fẹ́ rìn sí mọ́, ẹ̀rù kún everywhere. Mo wá wò wípé èèyàn kan wà tó jẹ́ wípé téèyàn bá ní, kò sí nǹkan tó máa ṣe tó máa tí kò ní yọrí sí rere. Even ẹ̀rù gan á sá lọ. Ta lẹ́ni yẹn? Ẹ̀mí Mímọ́. So mo wá wò pé okay, táwọn èèyàn bá lè admit pé Ẹ̀mí Mímọ́ yìí tó bá wà pẹ̀lú wa, we can do exploits. Kò sí pé ẹ̀rù. Ẹ wo àsìkò kan sìn, bí oṣù kan sẹ́yìn, bí 2, àti wọlé ìjọsìn gan ń báyàn lẹ́rù. Ṣùgbọ́n tí Ẹ̀mí Mímọ́ bá wà nínú ẹ, tí ó ń gbé inú ẹ, it will tell you when something bad want to happen. It will lead you to where to go and you won't go astray. Òun ló jẹ́ kí wọ́n wò pé okay, jẹ́ kí n kọ Ẹ̀mí Mímọ́. Ibi téèyàn bá ti ń kọ Ẹ̀mí Mímọ́, ìmísí á wà níbẹ̀. Then wàá gba message, correct message tó yẹ kó o gbà, nǹkan tó yẹ kó o ṣe, ẹ̀mí yẹn máa sọ fún ẹ. That's what prompts me.
Nǹkan tó gbé ẹ̀mí mímọ́.
Ó dáa. Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ẹ máa ní àwọn nǹkan tí ẹ̀ ń wò níwájú gẹ́gẹ́ bí role model yín. Ǹjẹ́ tí ẹ wá ní olórin ẹ̀mí kan tàbí méjì tàbí púpọ̀ tó yẹ pé àwọn lẹ̀ ń wò níwájú gẹ́gẹ́ bí role model?
Ah, mo ní wọn tó pọ̀ o, tó jẹ́ pé tí n bá dẹ̀ ń gbórin wọn, inú mi máa ń dùn, èmi náà máa dẹ̀ máa ń gbàdúrà wípé, ah, Ọlọ́run, bí táwọn ẹni dé, jẹ́ ń kọjá abẹ lọ.
Àmín.
Ẹni àkọ́kọ́ òní ìyá wa Bísí Aláwìyé. Mo fẹ́ràn wọn gan gidi nítorí wípé ó jẹ́ èèyàn kan tó máa ń kó àwọn ọmọ kékeré mọ́ra, kò kí ń wò pé ẹni yìí ó má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orin kíkọ màá ní o lè súnmọ́ mi. Rárá o. Ọjọ́ tí mo kọ́kọ́ pàdé ìyá yìí, I was like, ṣé mummy mi lẹ́ni ni? The way tán ṣe treat mi. Bákan náà, Aunty Esther Ìgbẹ́kẹ̀lé, because tó bá ń kọrin báyìí, very bold. Àwọn orin tó dẹ̀ máa ń kọ, ó máa ń mú ìmísí wá. Tọ́pẹ́ Àlàbí, mo like wọn, mo fẹ́ràn orin wọn nítorí pé àwọn orin tán ti kọ sẹ́yìn sẹ́yìn, orin kan wọ́n kọ ní abẹ́ àgbélébùú, orin yẹn kò sígbà tí mo bá ń kọ tí ìmísí òkè máa ń wọnú ọkàn mi. Àwọn tí mo fi ṣe role model nìyẹn tí mò ń wò níwájú pé, ah, ibi táwọn ẹni dé, Tí n bá lè débẹ̀ tí mo kọjá bẹ̀, ah, Ọlọ́run máa fògo fún ẹ.
Tẹ́ bá tiẹ̀ wá ní àǹfààní láti kọrin pẹ̀lú àwọn olórin yìí, bí mélòó lẹ tiẹ̀ lè ṣàjọ pé ó yá, wọ́n fún mi láǹfààní láti kọrin fún wọn ní ọ̀fẹ́, bí mélòó lẹ lè kọrin pẹ̀lú?
Tí mo lè ṣàjọ.
Tí ẹ bá ní àǹfààní láti pé wọ́n sọ pé ẹni yìí báyìí òun ni a fẹ́ kó kọrin pẹ̀lú, tálẹ́ ni ó jẹ́?
Tí wọ́n fún yín láǹfààní
A jẹ́ ìyá wa Bísí Aláwìyé.
Òun ló wù yín kẹ́ ẹ jọ kọrin papọ̀.
Òun ló wù mí. Mo ti attend the program wọn dáadáa tí mo dẹ̀ ti kọrin bẹ̀, ṣùgbọ́n kókò mú mi bẹ́ẹ̀ pé Bọ́lá Praise o, mo fẹ́ lọ minister ní London, tẹ̀lé mi.
Ká jọ kọrin pọ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ jọ ṣe àwo kan náà.
Láṣẹ Èdùmàrè, gbogbo nǹkan tó ń wù yín á máa wọ ẹlẹ́dàá yín.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí olórin, àwọn àsìkò kan wà tó yẹ pé bóyá ẹ tiẹ̀ ti lọ kọrin rí níbì kan, nǹkan tí ẹ wá bá pàdé níbẹ̀ ó ṣọkàn yín láàárẹ̀ púpọ̀ tó yẹ pé inú yín ò dùn rárá ńgbà tẹ́ délé. Ṣé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín rí?
Ó ti ṣẹlẹ̀ rí o.
Kí ni irú ìrírí náà?
Ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò ní dárúkọ ìjọ yẹn, mi dẹ̀ ní dárúkọ olùṣọ́ àgùntàn yẹn. Mo ti lọ sí program kan rí tó jẹ́ wípé vigil ni, tán ní à a gba hotel fún ẹ o, tẹ́ máa sùn sí, tẹ́ máa relax kó tó di wípé program
Ẹ wá
Wá kọrin.
máa Ó máa bẹ̀rẹ̀ o. Normally mo ti wò pé okay, mo ń upgrade nìyẹn. A dẹ̀ bọ́ sí hotel, a sùn. Church yẹn wọ́n ní lodge, a bọ́ síbẹ̀, a sùn. So next thing, kókókókó, ṣílẹ̀kùn, ẹ rọra sá o. Yes ma, kíní kan. Daddy, ṣé àlàáfíà? Ìsìn ń lọ ní ìsàlẹ̀. Daddy, ṣé àlàáfíà? Ah ah, kò sí nǹkan kan. Èmi wà lórí bed. Wọ́n jókòó sórí bed. Mo á wò pé olùṣọ́-àgùntàn àti akọrin. Ah, mo ṣáà wà dìde mo, but àwọn kan tó ń try àti, ah, mo wà disappointed pé are we serving the same God? So I have to leave that room. Pé èmi gan fún ara mi tí n bá ṣe pé mò ń wá nǹkan ìsín lọ sàlẹ̀, ṣé wọ́n ní mi lè gbàdúrà ni? Ṣé wọ́n ní mi lè kọrin tó máa ṣe praise and worship? Ok, tí time ministration mi bá dé, tó bá tó, màá dẹ̀ bọ́ síbẹ̀, màá kọrin, màá tún padà sí. I just carry my bag. Mo ṣe bọ́ sísàlẹ̀ nìyẹn and I'm praying. Nígbà tí mò ń lọ, wọn ò fún mi ₦1 and I don't mind. Mo ti fi ṣe pé ok, mo lọ ṣèṣọ́ òru ni. At least tí n bá lọ ṣèṣọ́ òru ní ṣọ́ọ̀ṣì mi, ṣáà ní expect pé kán kó owó ọrẹ àbí owó ìdá mẹ́wàá fún mi. So mo ti fi ṣí pé mo lọ ṣèṣọ́ òru ni. For that day I sponsor myself. Tẹ́lẹ̀ tá bá ń lọ, wọ́n lè fún wa l'envelope pé ẹ wá o, ẹ ṣé o, ẹ fi ṣòwò mọ́tò. But even daddy, mo ti ń lọ sà, kò sí, adúpẹ́ o, a ṣe kíní o, but all to the glory of God.
Torí pé ẹ ti ṣe nǹkan tí tó wù wọ́n.
Nítorí àkókò wa tó ń kó wa ní papámọ́ra báyìí, ká wá yí ìbéèrè yẹn padà. Ǹjẹ́ ẹ ti lọ sí orin kan rí tínú yín wá dùn gan pé nǹkan tẹ́ rí ń bẹ̀ pé yes, mò ń débẹ̀ lọ díẹ̀díẹ̀?
Mo ti lọ rí. Mo lọ fún show kan ní Abẹ́òkúta ní side Kútọ̀. Ẹni tó gbé show yẹn fún mi, ó jẹ́ ọ̀rẹ́ popsi mi. So normally popsi kàn ní pé, ah, Bọ́lá o, wá lọ bá wọn kọrin fún èèyàn báyìí o, nìkan owó instrument nìkan làwọn máa fún ẹ o. Lóńdó ń bí báyìí ló là ń gba instrument. Gbọ̀gbà tí màá fi dán instrument yẹn tí ó ti wọ́n, èmi owó tí mo dẹ̀ sọ fún wọn ó yàtọ̀ sí nǹkan tí mo bá ní Abẹ́òkúta. Àwọn instrumentalist wọn gan, oye tó ń gbà gan, owó gọbọi ni. Ah, mo wá wò pé Bọ́lá ṣó ti short báyìí? Ṣáà wò pé well, èèyàn máa ń ṣe nǹkan mi lọ́fẹ̀ẹ́. Ok, tí popsi mi bá sọ pé àwọn olówó lọ gba instrument kò dẹ̀ lọ play fún wọn o, ṣé màá ní mi lọ ni? Ìgbà tí mo máa débẹ̀, mi tẹ̀ mọ̀ pé àwọn èèyàn tán. In fact, àwọn ọmọ tí mo kó lọ gan, inú wọn dùn. Èmi gan mo rẹ́rìn. Like, ah, God, ṣé bí play ṣe máa ń bó ṣe máa ń rí lélẹ̀ téèyàn ẹ mọ̀ kó máa spray owó, kó máa wo owó yẹn báyìí, kí orin dẹ̀ máa wọ ẹ̀kọ́, kó dẹ̀ máa jáde ní from nowhere.
Rí
Bá dẹ̀ ṣe ṣe tán, tán àwọn ọmọ yẹn ka owó yẹn, tán ń kà á, mo fojú ẹ̀gbẹ́ kan wò wọ́n, wọ́n ń kà á, owó yóò ti tán nínú báàgì, wọ́n ń kà á. Bàtà délé lálẹ́, nǹkan ni, God, you are wonderful.
Lẹ wò pé iṣẹ́ yìí nìkan lẹ lówó yìí. Ah ah.
Ó dáa, láàárín ìṣẹ́jú kan péré, ẹ bá mi gba àwọn olùgbọ́, olùwòran yín àti àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ lẹ́yìn náà ní àmọ̀ràn láàárín ìṣẹ́jú kan.
Ah, mo kí gbogbo àwa tá a wà nílé o, àwọn olólùfẹ́ ètò yìí àti àwọn olólùfẹ́ mi náà tó ń gbọ́ mi. Mo kí gbogbo àwọn olórin ẹ̀mí bíi ti tèmi, àwọn tó ti ṣáájú mi, àwọn tá a jọ wà lójú ẹgbẹ́ àtàwọn tó ń bọ̀ lẹ́yìn mi. Advice tí màá fún wa ni wípé ní ohunkóhun tí a bá rí ọwọ́ wa láti ṣe, tí a bá gbé ọwọ́ wa lé tí à ń ṣe, a ní ìdojúkọ nínú rẹ̀ ni. Ẹ má jẹ́ ká wò pé, ah, kíní mi mọ̀ pé ó le tó lè jẹ́ step back. Rárá o. Ìgbà kan wà tó jẹ́ wípé first concert tí mo kọ́kọ́ máa ṣe, date ti wà níwájú, ó ku ọ̀sẹ̀ kan, first born mi ṣaláìsí. Kò sick, kò ṣe anything. Ìpòrúurú wá sínú ọkàn mi, ìrẹ̀wẹ̀sì dé lẹ́sẹ̀kẹsẹ̀. Tí má ti ń rò pé ọmọ kú, màá tún máa rò pé concert, ẹ̀dúró náà, tí má káṣọ wọ̀ tí mò ń ṣe concert, kí làwọn èèyàn fẹ́ sọ? Ṣùgbọ́n gbà tí mo pàdé Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀ ohun táyé rò wípé ó máa pa ẹ́ lẹ́kún, ẹ̀rín ló máa fi rín gbẹ̀yìn. Ṣùgbọ́n lénìí, Ọlọ́run ṣiṣẹ́ ìyanu, ọmọ yé mi ká, ọkọ wà ń bẹ̀. Ohun tí a bá ń dojúkọ, kó má kó ìrẹ̀wẹ̀sì bá wa. Ẹ jẹ́ ká máa wo Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. He have something for you tó jẹ́ wípé kò kí ń jáyàn kulẹ̀. Àti àwa tá a wà nílé náà, ẹ má jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó ṣákìn. Orin dára, orin dẹ̀ dùn, pàápàá orin ẹ̀mí tí o bá ń kọ, ó máa jẹ́ kí Ọlọ́run kó máa fi ìbùkún fún ọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu olólùfẹ́ yín, olórin ẹ̀mí, Lady Evangelist Fatusi Bọ́lá, aka Bọ́lá Praise. Mo lérò pé gbogbo nǹkan tó ń ti sọ náà ni ẹ ti fi sí apá àlàáfíà yín, kárí pé a fi jẹun, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ ìyànjú tó ń gbà wá, kárí pé àmúlò ká dúró ti Ọlọ́run títí di òpin, torí òun náà ni ọba tó lè gbà wá. Àwa ní rí jù báyìí lọ ní abala yìí tá a fi ń káàdì ètò ńlẹ̀ lẹ́nu, nítorí pé àkókò wa ti kó wa ní papá mọ́ra. Wọ́n á gbà ládùúrà pé ojú tẹ̀mí wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, inú owó máa dùn nínú òní dùn aláṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo wá fàsìkò ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ púpọ̀ lára nǹkan tí àlejò wa sọ. Wọ́n ní gbogbo nǹkan tá a bá ń là kọjá, ká má jẹ́ kó borí ọkàn wa, torí pé kí ni, Ọlọ́run ó wà níbẹ̀ fún wa. Tó àwa nírìí jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ̀yin ará ilé, ẹ sì kú ìpalẹ̀mọ́ pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ táwọn pàdé lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Òjíire. Àlàáfíà tí mo fẹ́ fi yín sí ni kí n bá yín láṣẹ Èdùmàrè. Olúwaṣèyífúnmi ọmọ Ògùn tó yé lèmi jẹ́.
Tó ẹ̀yin ará ilé, àti èmi àti Olúwaṣèyífúnmi àti àlejò wa là ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òun ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aráàlú ara máa.
Kí ẹ wà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Eléyìí tún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.